Ó yẹ ká ṣọ́ra o. Ó yẹ ká ṣọ́ra. Ó yẹ ká ṣọ́ra. Ó yẹ ká ṣọ́ra. Ó yẹ ká ṣọ́ra o.
Hi guys. By this time next week, I will be in this country. As in, I'll be out of here. Permanently out of here. I'll be going to Dubai, you know. And after then, I'll be going to other interesting places like California, London, New York, you know. Oh my God, I'm so excited. My cute, loving and charming boyfriend is going to take me everywhere. And as in anywhere I want. Okay? So bye guys, and I'll see you when I get back. Or better still, I'll give you a personal video when I get to Dubai. Thanks, bye. Bye.
Ó yẹ ká ṣọ́ra.
Like I was saying, please, I'm begging you. Everything they've told us in today's sermon, please put everything into action. The way you are smiling, I know what I'm saying. No, discipline, that is the only pathway to success. I mean good success. Eh? Please, my sister, the Lord will help you.
Amen.
Hey, Sister Susan, ṣé a máa rí ní Bible study ọjọ́ Eh?
Sure, ma, I marry you, ma. Yes, ma.
Ṣé ẹ ní fi lecture purọ́?
Ah,
All right. I pray that God Almighty will help you. Okay, remain blessed. All right.
Babe, it was as if the Pastor Mrs. read your mind. It was exactly all those things that you told me, that she told me. Anyways, I've made up my mind already. Ṣé ẹ rí ayé yẹn, mo máa jẹ́ to the fullest, as in, I will enjoy it.
Kí ló tún fẹ́ gbọ́? Ju gbogbo nǹkan tí èmi àti ẹ jọ sọ lánàá ká tó sùn. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá. A tún wá church láàárọ̀ ẹ̀ náà. Pastor tún preach the same thing. Gbàtà tún close náà, ìyàwó reverend tún pè wọ́n tún bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó bá rí pé Ọlọ́run ṣiṣẹ́ nu life ẹ̀. Ẹ́ ǹjẹ́ mọ̀ pé Bible sọ pé lẹ́nu ẹlẹ́rìí méjì, the word of God will be established.
Ohun yẹn tẹ̀ sọ tí ara yín lẹ̀ sọ fún un. That Dubai, I will máa lọ, mo máa dé, akọ mi máa wá bẹ̀rẹ̀. Ṣorí gbogbo ẹ̀yin be fast, as in all these things. You too, you see what I'm, don't worry, you see what I'm saying. Once I start, ṣorí, ṣorí báyìí, ṣorí. Ọmọ yẹn ò ń sọ ọmọ àlẹ́, ọmọ kọ́ ni. Hey baby. I'm fine, I'm good, I'm okay. Of course, tí n bá délé mo á wẹ̀. Okay. Please prepare something for me to eat o. You know I'll be stressed out. Okay. I love you, baby.
Ìwọ àti Richard.
See, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. This guy loves me.
And you know that it's not all that glitters that are gold.
You know you're my beautiful friend.
See, leave me alone. See, what I'm telling you is the fact.
Ìyá Jésù, ṣo fẹ́ máa gbé ṣọ́ọ̀ṣì àbí wàá já máa lọlé?
Ó yẹ ká ṣọ́ra o.
Ah, Susan, what's up? How you doing? Mo kò máa wá, mo kò máa wá. Please,
Oh, thank you.
Look at you. How you doing?
I'm fine, and you?
Mo party mi as in wọ́n gbà ọ́.
Oh, ní gbà kẹ́.
Like, I really appreciate your coming, okay? Mo nǹkan tí mo fẹ́ ṣe, mo nǹkan tí mo fẹ́ sọ fún mi. Mo ń rí ẹ báyìí, like, orí mi kàn wá, as in, mo kàn wù mí, like, can you just stand up? Let me just see you.
Yeah.
Alẹ́ yìí, as in, what do you want? Like, what can I offer you?
I just want whiskey.
Like, Whiskey.
whiskey. Just whiskey.
Are you sure?
Yeah.
Just a moment. Mo ń padà bọ̀ sínsìn. Mo ò ní pẹ́.
Ó yẹ ká ṣọ́ra lọ́wọ́ ẹni bí tí àmúlétí o.
Ohun tó bá fẹ́ wọ̀ ló ń gbọ́, ohun tó bá fẹ́ wọ̀ ló gbàǹgbà. Àṣà tálágẹmọ bá dá, òun lòòṣà òkè ń gbà.
Ó yẹ ká ṣọ́ra lọ́wọ́ ẹni bí.
Hello, bàbá. Bàbá, mo ti ṣe kinní yẹn. Ọmọ tí mo sọ fún yín yẹn, ó ti wá. Bẹ́ẹ̀ ni, ọmọ ọjọ́sí tí mo sọ fún yín lọ́jọ́sí. Mo ti parí iṣẹ́ tẹ́ ní ṣe, gbogbo nǹkan tẹ́ ní ṣe pátá ni mo ti ṣe. Ṣíṣe ṣíṣe ló kù báyìí, bàbá. Ẹ má jẹ́ kó pẹ́ rárá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá. Ó yá, báwo ni, kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ok, kò sí wàhálà sà. Ẹ̀yin mo ń dúró báyìí.
Tí àmúlétí o.
Mommy!
Ó Ṣọ́ra.
Where is Mama? Where is Mama?
Lọ́wọ́ sí àmúlétí o. Ó yẹ, ó yẹ.
Kí lẹ fi ṣe? Sà, ibo lẹ wà sà? Ibo lẹ wà sà? Ibo lẹ wà sà? Ẹ jọ̀ọ́ sà, ẹ wò ó, wọ́n gbé ẹ sísá bàbá mi lé mi sísìn ní kò tẹ̀ yé mi bó ṣe ń ṣe. Àpá wà ní gbogbo ara ẹ̀ ní kò tẹ̀ yé mi, kò yé mi. Ẹ máa bọ̀ sà, ibo lẹ wà sà? Please come, come right away, sà. Ẹ jọ̀ọ́ sà. Yes, I'll be waiting. I'll be waiting, sir. Holy Spirit, I plead the blood of Jesus. Every evil spirit in you now, begin to come out.
Tí àmúlétí o. Lọ́wọ́ ẹni bí.
Mommy Susan, kí ló ṣẹlẹ̀? Daddy ló pè mí.
Where is Daddy? Daddy nǹkan fúnra Ẹ wọ ọmọ yín.
He's not around, he went out. Everything is under control. Calm down, calm down. Oya, let's join our hands together. Father, in the name of Jesus.
Amen.
Father, in the name of Jesus.
Amen.
I command you, Susan, receive your healing in the name of Jesus.
Yóò Jésù máa ṣe.
Tí àmúlétí o.
Sister Susan, we thank God for sparing your life o. Ṣé òun pé mo máa ń sọ fún yín ní àwọn iye ìgbà, mo máa ń sọ fún yín pé àwọn ọ̀nà tẹ́ ń gbà yìí kò lè gbé yín débi kankan. Kò lè gbé yín débi kankan. Indiscipline does not, only discipline pays. Only discipline can give you true success. Discipline is the pathway to success. Sister Susan, this is I'm very sure pé Ọlọ́run dá ẹ̀mí yín sí torí pé ó ní kankan tó sì fẹ́ fi ayé yín ṣe, ó sì fẹ́ kẹ́ wúlò fún òun. So this is the right time for you to retrace your step back. This is the right time for you to come back to Christ, your first love.
Ó yẹ ká ṣọ́ra. Ó yẹ ká ṣọ́ra lọ́wọ́ ẹni bí tí àmúlétí o. Ó yẹ ká ṣọ́ra. Ó yẹ ká ṣọ́ra lọ́wọ́ ẹni. Ó yẹ ká ṣọ́ra. Ó yẹ ká ṣọ́ra.
Father, in Jesus' Father, in the name of Jesus, I command you.
Ẹni bí tí àmúlétí o. Ó yẹ ká ṣọ́ra. Ó yẹ ká ṣọ́ra